A tó gbé apá kejì fíìmù yìí yẹ̀ wò, ẹ jẹ́ kí a ṣàlàyé apá kìíní fún àǹfààní àwọn tí wọn ò tíì wò ó. Fíìmù yìí dá lórí ọdẹ kan ní ìlú kan. Ìlú yìí ni olú ìlú fún gbogbo ìlú tí ó wà lágbègbè náà. Ọdẹ kan wá wà nílùú tí à ń wí yìí, Ọdẹ́dèyí lórúkọ rẹ̀. Gbajúmọ̀ ni láàárín ọmọ ọdẹ, ó lágbára, ó sì tó gbangba sùn lọ́yẹ́ láàárín àwọn ọmọ ọdẹ ìlú náà. Ọmọ kan ṣoṣo náà ló bí, aya rẹ̀ sì ti kú. Ọmọ rẹ̀ Ojúrí náà ni olùbádámọ̀ràn. Ojúrí pàá kì í ṣe ọmọ lásán, agbáyérọ̀run ni. Ojúrí ní ọ̀rẹ́ kan tí máa ń wá kí i láti ọ̀run, Ọ̀yẹ́là ní orúkọ rẹ̀. Ọ̀yẹ́là ló sì sọ fún un pé kí ó sọ fún bàbá rẹ̀ pé kí ó ṣọ́ra fún obìnrin kí irú ikú tó pa ìyá rẹ̀ yẹn nì, ìyẹn Ojúrí, má bàa pa òun náà, àti wípé ó ní obìnrin àjòjì kan tí yóò wá sílé ayé Ọ̀dẹ́dèyí pé tí ó bá ti dé pé kí Ojúrí gbà á tọwọ́ tẹsẹ̀ torí òun ni yóò jẹ́ ààbò fún bàbá rẹ̀. Kí a tó tẹ̀síwájú nínú ìtàn, ẹ jẹ́ kí a kọ́kọ́ ṣàlàyé àwọn ìṣẹ̀lẹ̀ tí ó máa ń wọ́pọ̀ nídìílé àwọn ọdẹ nígbà láéláé. Ní ayé àtijọ́, àwọn ọdẹ a máa fẹ́ abàmì ẹ̀dá sílé gẹ́gẹ́ bí aya. Abàmì ẹ̀dá yìí lè jẹ́ ejò, erin, àgbọ̀nrín àti àwọn ẹranko mìíràn. Bí ọdẹ bá ká wọn níbi tí wọ́n bá ti ń paradà tí wọ́n sì ń bọ́ àwọ̀ wọn sílẹ̀, àwọn ọdẹ tó gbó wá a máa kó irú àwọ̀ báyìí, wọ́n á sì tọ́jú rẹ̀. Bí ẹranko tó ní í bá dé, wọ́n á kẹnu ìfẹ́ sí i, kò kúkú lè paradà láìsí àwọ̀ rẹ̀ ni wọ́n á bá mú un lọlé o, wọ́n á sì máa jọ ṣe lọ́kọ-láya. Èyí tí ó ṣẹlẹ̀ nínú fíìmù tí à ń gbéyẹ̀wò lónìí kì í ṣe ọ̀rọ̀ à ń kó àwọ̀ ẹranko. Níṣe ni Ọ̀dẹ́dèyí ran Awẹ́lẹ́wà ọmọbìnrin tí ó jẹ́ Olúfà yìí lọ́wọ́ nígbà tí páńpẹ́ mú un lẹ́sẹ̀ nínú igbó. Bí ó tilẹ̀ jẹ́ pé èèyàn ni nígbà tí Ọ̀dẹ́dèyí rí i tí ó sì parọ́ fún Ọ̀dẹ́dèyí pé wọ́n fẹ́ pa òun nílé bàbá òun torí ogún ni lòun ṣe ń sálọ sílùú Ọlọ́fà. Ṣùgbọ́n kíá ni Ọ̀dẹ́dèyí ti já irọ́ rẹ̀ tí ó sì sọ fún un pé òun mọ̀ pé ìran Olúfà ni, ó sì dárúkọ àṣírí rẹ̀. Ó ṣe pàtàkì, ó ṣe kókó láti jẹ́ kí a mọ̀ pé gbogbo ẹranko pátá ló ní orúkọ àṣírí. Orúkọ àṣírí yìí ló máa ń fún àwọn ọdẹ láǹfààní láti lè bá àwọn ẹranko tó burú sọ̀rọ̀ nínú igbó. Asáwẹ́rẹ́kẹ́ máṣẹ́, anàgbàlàjà mákàkó lórúkọ àṣírí ejò. Ọ̀já forí pitú, arìngànà-gùngànná, arìngànàgànà-gùngànná lórúkọ afàyàfà. Ọ̀dẹ́dèyí pinnu láti ràn án lọ́wọ́, ó sì sọ pé kí ó kálọ nílé òun. Báyìí ni Ọ̀dẹ́dèyí ṣe mú un lọlé o. Kí ó tó dìgbà yìí, ó ní ọ̀rẹ́ ìyàwó Ọ̀dẹ́dèyí tí máa ń bá Ọ̀dẹ́dèyí ṣiṣẹ́ ilé rẹ̀, á bá a dáná àti àwọn iṣẹ́ mìíràn. Bí ó tilẹ̀ jẹ́ pé kí Ọ̀dẹ́dèyí lè fẹ́ ẹ ni ó ṣe ń ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọ̀dẹ́dèyí ò ní lọ́kàn pín láti fẹ́ Rádékẹ́. Rádékẹ́ pàá tún ní ọ̀rẹ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Àìná tí ojú òun náà wà lára Ọ̀dẹ́dèyí. Ojúrí ọmọ Ọ̀dẹ́dèyí ò kúkú gbà wọ́n láàyè, níṣe ló máa ń bú pọ̀nmọ̀pọ̀nmọ́ ètè wọn. Kódà ó sọ yanya pé ọ̀rẹ́ ẹ̀tàn ni Àìná ń bá Rádékẹ́ ṣe pé kó ṣọ́ra fún un. Tòótọ́ sì ni Àìná fúnra rẹ̀ ló kẹnu ìfẹ́ sí bàbá Ojúrí. Níṣe ni Ọ̀dẹ́dèyí já a kulẹ̀. Awẹ́lẹ́wà wọlé Adédèyí wá o. Ojúrí ọmọ Ọ̀dẹ́dèyí gbà á tọwọ́ tẹsẹ̀. Ṣé ẹ mọ̀ pé Ọ̀yẹ́là ti sọ nípa obìnrin náà fún un? Bí ó tilẹ̀ jẹ́ pé Ojúrí jẹ́ kí Awẹ́lẹ́wà mọ̀ pé òun mọ irú ẹni tó ń ṣe, pé kò gbọdọ̀ ṣebi fún bàbá òun o. Kò kúkú sí bí ẹranko á ṣe lágbára tó, Elédùà ti fàwọn ẹ̀dá adarí-oòrùn ṣolórí wọn, àwọn náà sì mọ̀ bẹ́ẹ̀. Ó ṣe pàtàkì, ó ṣe kókó láti ṣàlàyé pé Adéyẹmí ọmọ ọba ni ó kọ́kọ́ ṣalábàápàdé Awẹ́lẹ́wà lọ́nà oko tí ó sì kọnu ìfẹ́ sí i. Kíá ni Awẹ́lẹ́wà ti gbọnmú fún un pé òun ò nífẹ̀ẹ́ rẹ̀ tí ó sì bá tiẹ̀ lọ. Ṣé a ti mẹ́nu ba ọ̀rọ̀ ọmọ ọ̀tún ìyẹn ní Oyèyẹmí tí ó ṣekú pa ọ̀rẹ́ rẹ̀ Bọ́dúndé? Ìlú tí ò bá kú lófin kò sẹ́ṣẹ̀. Nínú ìlú yìí, bí èèyàn bá pààyàn, òfin ìlú náà ni kí Wọ́n lọ bẹ́ orí rẹ̀ sógun. Ọba ìlú Òwò wò ó pé ọmọ ọ̀tún ìlú ní Oyèyẹmí àti pé òun ni ọmọ kan ṣoṣo tí ọ̀tún bí. Ọba ò tẹ̀lé ìpèdè ìpátá pọmọ ọ̀gbẹ̀rì a ò gbọ́dọ̀ pọmọ awo. Kíá ló ní kí wọ́n lọ bẹ́rí rẹ̀ sógun. Awẹ́lẹ́wà àti Ọ̀dẹ́dèyí tí ń bá eré ìfẹ́ wọn lọ o. Rádékẹ́ àti Àìná sì fẹ́ẹ́ fẹ́ Ọ̀dẹ́dèyí. Àìná ní i lọ́kàn pé kàkà kéku má jẹ́ sèsé ni yóò fi ṣàwàdànù. Rádékẹ́ lọ bá Ọ̀dẹ́dèyí pé òun ń gbọ́ awuyewuye láàrin ìlú pé Ọ̀dẹ́dèyí ń ṣe wọléwọ̀de pẹ̀lú obìnrin kan. Ọ̀dẹ́dèyí sì sọ fún un pé bẹ́ẹ̀ ni, pé ìyàwó àfẹ́sọ́nà òun nìyẹn, pé òun pàá ń rò ó láti wáá sọ fún un ní. Kíá ni Rádékẹ́ tutọ́ sókè tí ó fojú gbà á. Ohun tí ó sọ ni pé ládùúrú gbogbo ìlàkàkà òun lójúnà kí òun lè di aya ẹ̀, bí ó ṣe ń bá a dáná, bí ó ṣe ń bá a fọṣọ, bí ó ṣe ń bá a nulẹ̀ àti àwọn iṣẹ́ mìíràn lórí pé kí òun lè fẹ́ ẹ ni. Ọ̀dẹ́dèyí bá sọ fún un pé òun rí nǹkan tí ń ṣe fóun bíi nǹkan tí òun ṣe bàbàrà, pé òun rò pé níṣe ni Rádékẹ́ ń ṣojú sẹ́yìn ìyàwó òun ni. Níbi tí wọ́n ti ń sọ yìí ni Rádékẹ́ ti di inú mú tí ó sì múdìí lọ sílẹ̀ tí ó sì kú. Ọ̀dẹ́dèyí dù ú ṣùgbọ́n ẹ̀pa ò bóró mọ́, àfi bíi ẹni pé Àìná ń retí kí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní. Kíá ó ti débẹ̀, ó sì ti ń dùnrùn mọ́ Ọ̀dẹ́dèyí pé òun ló pa Rádékẹ́. Àkóbá rèé o, àkóbá àdábá, kí Ọlọ́run má jẹ́ á rí o. Èèyàn àtiró wọlé, eégún àtiró bóde. Ṣé kìí ṣe pé Àìná ló fún Rádékẹ́ ní májèlé jẹ báyìí? Ọjọ́ ìwúyè Olúọdẹ sì kù dẹ̀dẹ̀. Ṣé kìí ṣe pé inú túbú ni Ọ̀dẹ́dèyí ó ti máa gbóòórùn oyè náà báyìí? Ní wọ́n bá fi pa Ọ̀dẹ́dèyí, wọn á ríjà Olúfà o. Ẹ ṣé tí ẹ̀ ń bá wa ká lọ. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí kí ẹ sì tan agogo ìpàkíyèsí sí tí ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kí ẹ lè mọ àwọn ìgbà tí a bá fi fọ́nrán tuntun léde.